Òun níbẹ̀ later, ó correct ara ẹ̀ pé òun bá yín bẹ̀ pẹ́ pé òun tóun dúró dè yín bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
But ṣe rí ibi tẹ́ ẹ ṣe sí yẹn, ó ń jẹ́ kí n máa ní doubting mind. Honestly, I won't lie to you, that is one. Then finally, níbo ni ẹ ti rí NGO kan tó lọ investigate iṣẹ́ NGO mi?
It's okay. I'll take my blame.
Ṣé no be juju be that?
No.
Ṣé no be juju be that?
You are not.
Non-registered NGO àti non-registered àti registered o, ṣé ó wà láti ẹni sùúrù ẹ máa sọ̀rọ̀?
Okay, hold on. Madam Joker.
Níbo ló kọ́ sí wípé kí NGO kan kó lọ investigate iṣẹ́ tí NGO míì ṣe? Yomi na power, Yomi na power, Larry Koko na floor. Ṣé ẹ mọ̀ yàtọ̀ nínú ẹ̀ ni? Èèyàn tó ti bájọba ṣiṣẹ́, tó mọ bó ṣe lè gba nǹkan lọ́wọ́ ìjọba, ṣé yẹn ni ẹ fẹ́ máa rub shoulder pẹ̀lú ẹ̀? Ọmọ Yomi ó ti wà submissive enough pé everybody máa sọ nǹkan tó bá òun sí lára. Why can't you let him be? Why tẹ́ ẹ fi ń ṣọ́ iṣẹ́ tó ń ṣe? Ṣára fẹ́ sàn pa anybody tó fẹ́ lọ bá ṣẹ́ ọwọ́ iṣẹ́ tí Yomi ń tò jẹ ni? Ṣára fẹ́ san pa anybody tó fẹ́ lọ yọ àdúrà kúrò nínú case tó wà nílẹ̀ yìí ni? Kí ló dé ná? Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ọkùnrin lẹ̀ ń da justice yìí láàmú. N tó lè fi bú àwọn obìnrin ni pé kọ́ ni wọ́n ṣe camera down. N tẹ́ máa gbọ́ pé wọ́n máa fi bú wọn nìyẹn. Èmi ò tí ì rí abiamọ gidi, abiamọ gidi tó máa wà níbì kan, tó máa lọ join àwọn kan tó máa sọ pé kí Ìlérí Olúwa má rí justice. Ṣé abiamọ yẹn fẹ́ ṣòfò tọmọtọmọ ni? Tó máa sọ pé kí Ìlérí Olúwa má rí justice, mi tí ì rí abiamọ gidi. Ó ṣe jẹ́ èèyàn ọkùnrin lẹ̀ ń dà wá láàmú lórí justice for Mohbad yìí náà? Ó ti pọ̀ jù. A tún wò ó pé ẹ̀yin kan, you have name, chairman, ẹ lórúkọ. Larry Koko olóòórùn ní format 1990 419 ló gbé wá sí justice for Mohbad. N tó gbé wá síbẹ̀ nìyẹn. Ẹ̀yin wá, ẹ wá jọ wá, ẹjọ́ ń pe King White. Ẹjọ́, èso rere wo ló fẹ́ jáde látọ̀dọ̀ King White sínú justice for Mohbad?
No, ẹ ṣe no no ẹ ṣe sùúrù. No, ẹ ṣe sùúrù.
Ẹ fọ́ land mi o.
Mi fẹ́ ẹ dúró, ẹ ṣe sùúrù.
Ẹ fọ́ land mi lórí call yẹn o.
Mi ìfẹ́ Ẹ dúró, mi ìfẹ́ ká ẹ ṣe rí àárín yẹn. I want to be clear and I really want to be clear. Sọ́rọ̀ mi yé yín sí. Now, the issue is this, eh? Èmi ni mo kọ́kọ́ pe African TV bóyá bíi 4 weeks ago. Kí ló dẹ̀dẹ̀ tí ń pè é? I personally wrote a petition to EFCC personally in my name. The petition tẹ́ ẹ̀ rí tó ń fly kiri kiri, tó ń fly kiri yẹn, I personally did it. Mi fẹ́ sọ síta ni. They contacted me and I said, "Ah, mo wà ní England, I will be home in February." Mo fún wọn ní date, a dẹ̀ jọ agree pé ká pàdé, I will come. Mo wá wò pé, ah, ṣé mi nìkan mo fẹ́ dá lọ síbẹ̀ yẹn? Má jẹ́ kí n dá lọ. Since the African TV wà ní night, this was like 4 weeks ago. Gbogbo wàhálà yóò tí ì ṣẹlẹ̀ o, gbogbo wàhálà yóò tí ì ṣẹlẹ̀ o. I think it was shortly after Ikere or whatever it is. Since this man is in the country, let me contact him, kó má jẹ́ mi nìkan, ká pé méjì lọ. That was how I contacted him. Ah, African TV, mo ń bọ̀ Nàìjíríà báyìí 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 báyìí, mo fẹ́ ká jọ débi báyìí. Ah, oh, why not? Good idea, ká jọ lọ. That was it. So ibi tí conversation yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. It is not about me. I will never join anybody to go and báṣẹ oníṣẹ́ díẹ̀. Kí ni tèmi pẹ̀lú yẹn? It's not part of that is not me, that's not who I am. Ibi tí conversation yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Dáadáa wípé okay, since mo lè ti dẹ́kọ̀ next week ní ti EFCC, okay, ẹ jẹ́ ká rá àwọn ọlọ́pàá ń bò lọ báṣẹ dé, kí ló ń ṣẹlẹ̀ tó ń attend sí gbogbo petition.
Chairman, one minute. Ẹ jọ̀ọ́, one minute. Ẹ má bínú, one minute. AFTV, keep deleting messages on the chat, on the group chat. We can see you. Keep deleting evidence, but we still get back up, okay? Thank you.
Do you understand? Pé okay, let's get to police. Ari, let us know why I all have this thing. Kí ló tí gbogbo wọn block ẹ? What is going on? Okay, he now said he will write a letter to the commissioner to seek an appointment. All of that were done. And I don't see anything wrong with that.
Okay.
Chairman, ẹni tó sọ fún yín pé òun ò sọ pé òun fẹ́ fún mi ní 10 million, òun sọ pé wọ́n máa doni, wọ́n máa raise 10 million fún un, tó kẹ̀ jẹ́ pé ṣe ló sọ pé òun máa fún ní 10 million ni, ìyẹn lẹ́yìn wá ń trust.
No. No, as in,
Ẹ wọ, ẹ ṣe rere lórí justice for Mohbad. Èmi ti sọ tèmi fún yín, pankẹ́rẹ́ wà lọ́wọ́ Mohbad, ó máa nu everybody ya.
Ọ̀túnba, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ wá bí jàre.
it's okay.
Ẹ jẹ́ ká wà tókù náà sọ̀rọ̀.
So I just felt, oh, kí ló wà ń bẹ̀ ní ká pé méjì lé ẹ lórí.
Ọ̀túnba, Ọ̀túnba, ẹ wò ó.
Ẹ hold on ma, ẹ hold on ma, ẹ jọ̀ọ́ ma.
Ẹ jẹ́ kí chairman ṣèyàn ṣàlàyé bó ṣe call White o, mo fẹ́ gbá àlàyé chairman.
Àbí àpótúnbà Ọ̀túnba chairman náà ló
Mo ṣe sùúrù
Ẹ
But you
ma.
jọ.
can give me the, I don't know, people are requesting to come up.
Okay.
If you didn't give me full access, if you give me full access, I can bring people up for you.
Okay, so nígbà tí mo dẹ̀ ṣe tán níbi tí mo lọ, èmi mo kọ́kọ́ débẹ̀, èmi mo kọ́kọ́ dé Zone 2.
No space now.
Africa TV, where are you? A ní ká pàdé, mo ní mi ò ní much time. Where are you now? Ah, wọ́n làwọn wà ní bí orí Third Mainland, àwọn ò ní pẹ́ dọ́dọ̀ mi.
Ṣé wọn máa ṣépè lélẹ̀? Kí ló dé tó ń dì mí?
Do you understand? Pé that it will get to me, it will get to me very soon.
Tán dì ẹ́.
However, King White náà wà ń bẹ̀ yẹn, jẹ́ kí n fún ẹ nọ́mbà ẹ̀ kó pé.
Ṣé wọ́n ń dìyẹ ẹ̀?
That's when I first of all heard of King White.
Nobody drop her now.
Okay? He now sent me his number. I called. "Hello, how are you?" Ah, wọ́n lẹ́wà ń tòsí ń bí báyìí. African TV lẹ́wà. Ah, wọ́n làwọn ò sí ń bí. That he is at Marriott in Ikeja. Ah, ah. But African TV said you were here. No, he said he's not there. That he's at Marriott. And I said, African TV, because anybody ń bí o, èmi ń lọ ń tèmi o. He said he will be there shortly. And I waited. And he came in, we greeted, we walked in. Ọgbà náà, ọgbà fóònù wa, a dẹ̀ jókòó sí reception. Nínú ibi area ọ̀dọ̀ ẹja, jókòó sí reception bóyá kán lọ clear way fún wa. And shortly after, like 5 minutes or 10 minutes, tá a fi jókòó, mo kàn rí ìyá Mohbad àtẹnìkan tó wọlé ni. Ah! Ibẹ̀ mo tún wá wò pé "Mm-mm, ara mi ò balẹ̀ mọ́, ara mi ò balẹ̀ mọ́," and I just find a way, cunning cunning way to just get out of that place. Okay, that I called King White, fine. Tí yẹn bá jẹ́ àṣìṣe, mo apologize. It's not because I want to have anything to do. Kì í dẹ̀ ṣe pé àkàn sọ̀rọ̀ náà, ah, wọ́n lẹ̀ wá ń bí, ah, mi ò sí ń bẹ̀ o. Okay, alright, simple. Ah, sọ ju bẹ́ẹ̀ lọ. So I apologize if that, yeah, it's a wrong move, but that's not, I didn't have any ulterior motive, and I think my mind is clear, my conscience is clear, so I'll leave it at that. So, kò jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
The temple woman, you want to say something, please? Chairman ẹ ṣeun, I love that explanation.
Thank you.
I think I'm done with what you are saying. The temple woman, should I go ahead or I should hold on for you? I tell you were trying to say something. Is she there? Okay. Mr. Chairman, I thank God.
Chairman, who is muting me?
Okay, okay, go ahead.
Ah, kí ló ṣe yín tẹ̀ mú tì mí báyìí? I will live here.
You are not speaking now.
Ah, kí ló ṣẹlẹ̀ gọ́gọ́?
You are not speaking. You are not speaking.
No, wọ́n mú tì mí now.
It's okay. Go ahead.
Mo ní pípè tẹ pé ya Mohbad yẹn. Ṣé ẹ pè ní pè
Mi ò pè ya Mohbad o. I didn't call her.
ẹ̀ so kí wàá ló dé tán ní ẹ bá ya Mohbad sọ? Ọ̀rọ̀ yín ò yé mi.
They never said so. Nobody ever said that o.
Pé wọ́n ní pé ẹ Larry. Anyway.
Mi ò bá ìyá Mohbad sọ̀rọ̀ o. And nobody has ever said that o.
Ok, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Victoria. Mo gbọ́ ní ìjọ́ kan ní ọ̀dọ̀ Parano tí Karima accuse yín pé ẹ̀yin náà ń gba information lọ́wọ́ King White, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa. Is that truth?
Yeah, that's true.
She just confirmed that she talked now. That's not.
Mo ṣẹ̀ṣẹ̀ sọ nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ make it tán nìyẹn, mo ṣẹ̀ṣẹ̀ sọ tán ni I talked to him. He contacted me, we talk, yes.
Kí ni tó wà láàrin yín nígbà tẹ́yìn tẹ ẹni tí ò ní di justice?
See, justice for Mohbad lèmi ń wá. Justice for Mohbad.
Ẹ but òun ò ní di justice now.
I talked to him three times. And he's not looking for justice. King White will do everything and anything to protect Wunmi.
And then why are you still close with him?
I'm not close to him anymore. No. He reached out to me, by the way, and I contacted my group and I asked them, should I? And they gave me go ahead. And I did. And I asked him, I spoke to him sometimes, yes.
I asked him my questions. I told him my stand. He knows my stand. Yes. Kò sí rọ́ńbẹ́.
Because tèmi bá téèyàn because those people, there is nothing you can use to convince them.
But King White is going to do everything. Can investigate anybody through conversation.
There is nothing you can use to convince them.
Yes, King White, King White, I mean, King White is going to protect.
They can't be convinced because you just explain, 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 tired. They won't be convinced.
King White is going to protect me.
So you people, we need to be very careful.
That is why African TV and King White coming together, they can't stop justice. And African TV cannot do anything with justice for Mohbad. In fact, African TV cannot really do anything for justice for Bamise gan pàápàá.
That's why I said everybody should be very careful. Because the people that you see that they cannot be convinced, why are we still close with them?
Bamise case is already in the court.
Why are we still want to be talking to them?
Hold on.
We should be stay away from them. That's it.
But Temple, what don't you think if there is investigation?
But when you are doing investigation, you can
Exactly.
interrogate people.
You can interrogate
I have talked to him.
Yes, in the fall.
people.
I got some information that I can use.
No, yeah, I know you can be, you can, but not tẹ́ bá ti interrogate èèyàn lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀ tẹ́ bá ti pẹ́ ní ẹni irú àwọn ilé wọn lè sọ̀kọ̀ fún yín. Ẹ wo gbà mí tán bá wá sórí platform. That's why I block most of them off, because you cannot be convinced them. You cannot, because ẹ máa sọ̀rọ̀ rojọ́ rojọ́ rojọ́, wọn máa tún yí bẹ́ẹ̀ bá ṣe ń yí wọn síbí náà máa yí síbí.
Bẹ́ẹ̀ni, yes.
So irú wọn, I don't need anything from them, because who is King White máa béèrè question? Òun kọ́ ni Wùmí kò gbénú lé. Yes, ó lè close mọ́ bóyá àdúrà bí ìyá Mohbad. So ìyẹn ò wá mí wípé ó máa wá sọ̀rọ̀, because òun gan ti involve nínú case yìí pẹ̀lú wine tó yẹ pé òun gan dẹ̀ máa jẹ́jọ́ lórí wine tó gbé lọ.
Ẹ wo, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ sọ̀rọ̀ jọ̀rọ̀ kúnlẹ̀.
So, ó máa gbẹ́jọ́ lọ sí, ó máa jẹ́jọ́. Gbogbo eléyìí ariwo tẹ́ everybody kàn pa mí ìbá ní everybody kàn gbójú, everybody kàn gbójú ká fèsì ibi tó bá yẹ kí ọ̀rọ̀ bá wà, kó ní kálukú ẹni tó kálukú bá mọ̀ láti ṣe kàn ṣe é. So à ń dáwó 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 náà is too much of money money. Ìgbésẹ̀ ní kókó, kéèyàn gbé ìgbésẹ̀ ká dẹ̀ rí. Ẹ ti mọ̀ pé n tẹ́mi kàn rí nípa African TV, African TV, ẹ kàn wà bittered, so wọ́n ní láti wà careful pẹ̀lú
Gbogbo ìgbésẹ̀ tá a gbé, gbogbo ẹ̀ ní African TV ti jeopardize. How can African TV how ó wà bitter? Mo dẹ̀ sọ fún títí títí, mo ní it doesn't matter, it does not matter.
ẹ̀mí. No, mo understand wọn. Ká ní ká ní bàbá Mohbad jẹ́ ẹ̀dá kan, ẹ̀dá kan
It does not matter. £8 péré ló wà nínú GoFundMe African TV ṣí, £8 ló wà bẹ́ẹ̀.
tẹ́ ẹ fẹ́ gbọ́ mi. The only thing tèmi mọ̀ ni pé
Listen, even for Bamise gan, there is nothing you are looking for in justice for
Supreme,
wait, let me talk.
Bamise because Bamise already, case ẹ̀ ti wà
Supreme, Supreme,
Wait,
ní court.
wait.
Supreme.
Nǹkan tèmi rí nínú ẹ̀ ni pé
Don't say that to another man.
mo rí
Ó lè jẹ́ pé nǹkan tó lè filẹ̀ náà nìyẹn.
ṣẹ́gbọ́n mi, ìyẹn ò tiẹ̀ nítumọ̀.
Ó lè fi kíní lẹ̀,
Ìyẹn ò ní ìtumọ̀.
Ṣẹ́rí, èmi rí African TV nírìí ẹni tó yẹ pé bí ìgbà tí èèyàn bá fẹ́ gba tó bá fẹ́ take
Ó lè jẹ́ nǹkan tó lè filẹ̀ nìyẹn.
ó lè fi ta nílẹ̀.
revenge. Kì í ṣe pé African TV ò nídìí justice ní kínní, but ẹ mọ̀, ìgbà míì wà tó jẹ́ wípé téèyàn bá ṣiṣẹ́ sẹ́rí náà ni mo fi máa ń sọ fún yín pé téèyàn bá ṣiṣẹ́ nílé ayé, ẹ jẹ́ ká máa appreciate èèyàn at the same times, but àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó lè sún wọn débi tán ń lọ sí pé kàkà tí ayé ò fi ní appreciate mi, kí n kúkú, but kí n kúkú kọ́kọ́ lọ join àwọn tí wọ́n máa join.
That could be. Ẹ wá ẹhẹ́n, wá ṣí ọ̀nà.
Tẹ́ bá dẹ̀ lọ lẹ́ lọ join àwọn yẹn tó pé wọ́n appreciate yín, ẹ máa force tó nu toilet tó pé sálángé eléyìí tẹ́ máa lẹ́mọ̀ pé àwọn sálángá kan wà tó máa níhò, ibẹ̀ lẹ máa já sí tí ò ní gbà yín dúró, because ibi tẹ́ ń lọ, ibi tí wọ́n ti máa fi ń ṣe ẹlẹ́yà gidi ni. Ẹ dẹ̀ lè pa nǹkan kan nù ẹ̀, because lóòótọ́ ìyá bàbá Mohbad lè ṣe nǹkan tó wrong sí yín lóòótọ́.
Ẹ jọ̀ọ́.
Èmi dẹ̀ mọ̀ pé bàbá ṣe ń tó wrong, because lórí orúkọ tán fi ń pè ń lónìí dé pé lárí kókó lárí kókó, a gbọ́ pé bàbá ló fi kókó lọ yín, bàbá jẹ̀bi lórí ọ̀rọ̀ tiyín. Nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ lọ ṣe pé bóyá ẹ ṣe signboard kan tó jẹ́ wípé ó tóbi kinní kan kinní kan n tó wà òkè ni wọ́n tún yẹ̀yẹ́ yín, wọ́n tún gbé yín lọ sí kóòtù lé lórí tí ò sí nǹkan. So gbogbo nǹkan ká ní bàbá Mohbad náà, àwọn la fi máa sọ wípé àwọn nǹkan kan tí wọ́n ń ṣe táwọn tó súnmọ́ wọn ń jẹ́ kán ṣìṣe kò dáa, àwọn nǹkan kan tí bàbá ń ṣe kò dáa, because àwọn èèyàn tó jẹ́ pé wọ́n bá ń support ọmọ yín tí wọ́n ní kẹ́ ẹ mọ́ wá, ọ̀nà kan náà tó ń kálukú lè gbà ló lè fi ṣe bọ̀ láti máa yẹ̀yẹ́ èèyàn kan, máa sọ̀rọ̀ sáwọn èèyàn táwọn tó bá máa tẹ̀ ń jọ́njà ń jọ́njà ẹ̀yìn tí yín ẹ̀ fi wọ́n lẹ̀, bóyá torí ẹ̀ ló jẹ́ kó máa fẹ́ take revenge.
God bless you, Tẹ́ni.
Èmi kàn wò ó ni pé bóyá revenge ló fẹ́ gbà.
God bless you, Tẹ́ni. Ọ̀rọ̀ tó sọ nísìnyí, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní some few minutes. Ẹ jọ̀ọ́.
Ta ló ń sọ̀rọ̀ yẹn? Ta nìyẹn?
Wọ́n ti block wọ́n ti block the Duke ni.
Duke or
I don't know who blocked the Duke from Yinka's platform.
Olórí burúkú nìwọ náà, torí tó o bá sọ lórí burúkú ìyálà yẹ ẹ, orí burúkú orí yín Tẹ́ ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ orí burúkú tẹ́ ẹ rù wálé ayé, orí burúkú tẹ́ ẹ gbé wálé ayé, torí ò rí mi kí n bú kankan nínú yín, gbogbo yín lẹ máa sọ orí burúkú dànù bẹ́ẹ̀ ṣe ń ṣe pé orí burúkú lábẹ́ comment yẹn.
Mo ti mute. Mo ti mute.
Well, are you ṣé èmi ló ń bá wí tẹ́mi tẹ́ni?
Kì í ṣe ẹ̀yin àwọn olórí burúkú tí wọ́n ń gbéra wọn ṣépè ní kọ̀kọ̀ ni tó dẹ̀ pògùn ló máa padà fẹ̀jẹ̀ wọn wẹ̀ last.
Oh. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní some few minutes.
Ṣé etí ń dùn mí nígbà tí bàbá ń sọ̀rọ̀ sí wọn ni àbí èmi náà ò gbọ́ ni?
Yinka,
Ṣebí wọ́n á dẹ̀ fi sílẹ̀.
Yinka, Yinka, can you confirm to me that someone blocked my account from viewing this live and I had to come with another account to view your live? Ṣé the momo block me ni or was it just intentional? This is to Yinka.
Yínká ti sùn, àìkú ti sùn.
Yinka has gone to sleep.
Èmi kọ́ ló block ẹ, I did not block.
Okay.
But no, I don't know.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé
Maybe it was, I don't know who did. I don't know who blocked you.
it's so sad.
I didn't block it.
It's so sad.
Ẹni kí ni?
Ṣé wọn fi ṣe yín báyìí?
Òtítọ́ ọ̀rọ̀.
Ṣé wọn fi ṣe ẹ́ báyìí?
You say what?
Ìwọ àti fake
Ọ̀rọ̀.
Who have that account?
profile ẹlẹ́nu bọ̀. Ìwọ tó máa gbé fake profile wá.
I don't know. I can't even come in with my Duke account anymore because
Ẹ́ ìwọ tó gbé fake profile wá. Mi ò tí ì débí, mi ì tí sọ anything látẹ̀kan.
Who block? I unblocked that dude before now. I unblocked.
I'm here, mo dákẹ́, mo tún ṣe gòkè ni, mi ò sọ̀rọ̀, ṣókíṣókí ni mo ń sọ.
So
Orí burúkú yín kóra yín jáde, ẹ fẹ́ máa kàbú.
Who is doing that? Ẹ stop ẹ dákun please.
Why are you telling me why I should not?
Abeg.
Oh, gbọ́ngbà tán ń gbéra wọn ṣépè nísàlẹ̀ ni. Wọ́n ń ṣépè
ẹ má bá
Má ẹ̀yin kọ́ mo ń bá wí ẹni tó ń bá yín jà mo bá wí.
nísàlẹ̀ oníkèmí gbẹnu dákẹ́. Rárá, ó yẹ kí n fọwọ́ ra wọn lórí ni.
Ẹ jẹ́ kí n lay some facts down.
Èmi jẹ́ o, ẹ jẹ́ ń wò ná. Ṣé wọ́n block ẹ dì sí?
Comment, àwọn comment tó ń sọ pé wà tán fi ń ṣépè ni àwọn náà ń ṣépè, àwọn náà kọ́kọ́ ń ṣe èpè yẹn nísàlẹ̀.
The block, no, the point is the block the group. Máa gbọ́ Yinka.
Èpè ńlá náà ń ṣẹ́ nísàlẹ̀ ńbẹ̀ yẹn. Mi ò bú anybody.
Have they unblock you now?
Mo kàn sọ tí mo kàn sọ ni pé mo ní bóyá ó ń take revenge nǹkan tí
Ayamika, you need to go and sleep. You need to go and sleep for your health.
I have to go
bàbá Mohbad ń sọ sí.
You know, Auntie Tenny, Auntie
I am
Ṣé mo wá sọ̀rọ̀ jù nìyẹn ni
Tenny, ẹ má bínú.
ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n
àbórí yín ti dàrú?
Auntie Tenny, ẹ má bínú. Yinka, you need to go and rest.
No, go ahead, let her talk.
From your voice, you need to go and rest now.
Duke, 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 you want to say something?
Yes.
Why
Oh yeah, please say what
It's not about
can't you mute?
you want to say.
me want to go and rest. Do you want to block account me and I don't know who is doing that. Bí wọn fẹ́ ká béèrè questions ni.
I go put all messages outside. I go put all the African TV message.
Àwọn mélòó ló fi ṣe moderator, Yínká?
I go troll all. I will call your own lawyer Gongo.
I don't know.
I will call your own lawyer tomorrow. I will put him on a speakerphone. He dey craze ni. He come dey call me.
Supreme,
They hold me supreme a scammer in this life, in this generation where we dey live.
Supreme, please, jẹ́ kí àwa tí a mọ̀ ẹ́ láti ta to exonerate you. You are not the one to exonerate.
Oh, I'm sorry. I didn't know I'm on the phone. I didn't know I'm not muted.
Oh, please mute. Please mute. The nǹkan tó ń ṣẹlẹ̀ obviously when I was talking, someone blocked me and they actually took me out of the live. And I was wondering, pé, ah, èmi gan mo support Yinka nǹkan tó ṣe. I posted her on my platform when she was in trouble. And I was going to attack you.
What what is the account name?
Yinka, block me. The Duke.
Did you cause me by now? Mo ti unblock here now.
They blocked me before me, lè wọlé. But I'm telling you, I'm still
Even till now. Do you have another? Mo torí mo wà ń bẹ̀ báyìí mi ò rí ẹ o.
okay. I'm requesting now. Maybe you see it now. Can you see it?
Ṣé ẹ̀yin ni city boy ni?
No. It's just a Duke. Ọmọ Ìbọ, justice for ọmọ Ìmọ́lẹ̀ Aloba.
Ta ni moderator ẹ̀? Bóyá àwọn náà àwọn sísá láyé.
They shouldn't be.
Pọ̀ lọ́pọ̀.
At the end of the day, no, má worry. Tó bá ti block block me.
Ah, bóyá ara wọn ló bóyá wọn ẹ mọ̀ pé téèyàn bá ti náà bá ti like nǹkan tán yàn wọ́n máa sa ẹnìyẹn sí. Ẹ gbọ́n mọ́ ṣe mú tì mí ṣe látẹ̀.
Tẹ́ni máa gbé tó ẹ̀ mo ṣe máa. There are some places I go. I go to Tenny, you know me very well. I go to yours and whatever we do, I support it because spirit wa ló máa ń lead wa sí ẹni tá a máa connect pẹ̀lú. You're not necessary to connect to anybody. It's not compulsory. Because à ń wá òótọ́ nínú case yìí, òun ló gbé wa débì. And some people will call me stupid. Some people will say I'm shit. But ìgbà tó ṣe riot in London, nobody was there. I left my work to go there in the Nigerian house to riot. And then ìgbà tí Yinka ṣe the same thing ní Abuja, mo kó jẹ, mo kó Yinka jẹ gan. But the point we're at right now,
Ẹ má kó yàwó níyàwó jẹ, ìwọ lẹ ń kó jẹ, bó lẹ ń kó jẹ lọ.
no, me, ẹ leave it, not like that.
Mo gbádùn tó ṣe, mo gbádùn tó ṣe, wo ni mo kó jẹ.
I know she's married. Kì í ṣe bẹ́ẹ̀. But nǹkan tí mo fẹ́ sọ ni pé this journey has made me realize that there are some people, I won't say that they are truly looking for justice, but they are truly human beings. Because the problem tá a máa ń try láti mess up ni pé àwọn kan ń wá justice, àwọn kan ò wá justice. But when I meet with some people, hear them talk, spirit, I know for sure because wa lọ wá Until today, I will forever go with what Supreme decide to go with. Because she has gone to the lion's den. She has mingled with the lions. And she has got them to give us information. And most of us are not doing it. In fact, I won't come and castigate her for doing that move. For going into some platform where kò yẹ kó lọ bẹ́ẹ̀ o, kò yẹ kó, because sometimes some people are their mind is minuscule. They cannot think for themselves. Ibi tí ó ṣe tó ti affect mi nìyẹn. Mo wá wo pé ah, where we are right now, chairman just said he has blocked out somebody for his life. And he is now calling Ayamika to tell that Ayamika who he blocked, what he did. But we don't know. I'm for African TV as well. But I feel that he's going about it the wrong way. If the crowd is not singing your praises right now, it doesn't mean they won't sing your praises in the future. But for you to use that your enmity that you're building and trying to get people to support you to attack someone that is giving us traction. Traction to help me, we are seeing movement. Oh, sad gone. It is very sad. And then now I'm just hearing for the first time his NGO is not registered in Nigeria. Then the best thing for him to do is to partner with an NGO that is registered in Nigeria. Whether it's in Belgium, whether it's in Kavancha, whether, but the place that you want to operate, there's an NGO that is already operating in there. I will feel that the best thing to do is, brother me, èdè kan náà dẹ̀ ń sọ, how can I support you? And that's how it should be. But we have so much hate, hate, wọ́n á pè ní, when you have, Nigeria is loveless. There can't be love for your neighbor. People automatically hate each other. And you don't know why they will hate you. You might be doing good, you might be doing bad. Àwọn kan ṣáà ló ń support Wunmi tó ń wà 24 hours. You can imagine if Nigeria could start working 24 hours as Temi platform is operating. And people in Nigeria are joining. Sleepless night. Ó yẹ kó gbé wọn síṣẹ́ ni. They should be working in that their time that they are using to stay on that platform. But when we don't think about it as something that could materialize to make the situation better, then you cease to be a fool listening to things that cannot progress you. Problem tèmi wà ní pé a Supreme Lady and this guy, African TV, were close. And I now know that Supreme Lady was the one pushing him in the direction that he should go, which says that women still control men. And it's good, not a bad thing. Ìyàwó tèmi gan máa sọ fún mi pé ọmọ investment tó ṣe yẹn, o ò lè make owó lọ́wọ́ ẹ̀, o ò lè make owó níbẹ̀. Èmi dẹ̀ máa yí mú sí lẹ́yìn pé, give me another 3 months, I am in a loss, as in no money has come in. Then she has the upper hand to tell me, ṣé o pé mo ti rí? Then I will not call her a witch. Ṣé àjẹ́ ni ẹ́ ni? Báwo ló ṣe rí? Àwọn yìí àwọn ọ̀rẹ́ mi ni, they are my good friends. So we have to understand the fact of what we're here right now. We want justice too. It might get me wrong. I know some people will abuse me whether they like it. I don't care. You might not even meet me in your lifetime. Mr. Jerry, thank you for coming in. You made some statement and I'm going to come back to you. You might not meet me in your lifetime. In fact, it might be my third generation that might be opportunity, that might have the opportunity to help your generation. Gbogbo àtàn sọ̀rọ̀ yìí, a lè má meet face to face. And that is the problem. Because we need to get people together. A láti gba shit. A láti gba rubbish. Because people coming together is the only thing that can wake the government. Not single-handedly Tenny, not single-handedly Aries, not single-handedly Ayamika. Ayamika has actually done it. Ó lọ sí iwájú parliament ní Abuja. And if you don't know Ayamika, your man in my own world. Because the things you did has changed your story in my brain for life. Mi ì dẹ̀ rí ọkùnrin kan tó ti replicate ẹ̀ rí. Go and face them where they share money. And when we look at what we want to achieve, we need strong people with strong voice. And that's why I will say that Yomi Ayamyinka. They need to come together. Baba Mohbad, obviously we say he should. But if he weighs it up and say, look, I'm not going to profit from this, why am I going to go there? Because that's the same thing from Brekete. You have to understand what happened in Brekete. Brekete said he was going to pay for anything and no public is expected to donate to anything. I think that itself messed up Baba Mohbad. It did. And he has to look of how to get out of there. Because when me I heard Brekete, I was like, okay, let me keep my money. Human rights. Ó ti wọnú ẹ̀. But now that we know that Brekete has somehow pulled out or halfway in, but we have Yomi that is putting his life on the line. And I don't see any man on this platform right now that will put his life on the line just because he wants to. I don't know how old his son must be like 4, 5. You know, if I'm in Nigeria, my son is 19. You know, I think I should be doing times 4 what Yomi is doing. Ọmọ tí Yomi ò tí lè experience nǹkan tó ń ṣẹlẹ̀ right now. Àwa tá a ti ní ọmọ 18, 20, 19 two ló máa mọ nǹkan tó máa feel tó bá wọnú system yìí, ọlọ́pàá lè arrest ẹ̀ tí yóò fún wọn 15 naira kọ́ dẹ̀ shoot ẹ̀. It happens, except if you don't want to believe it. Wàhálà àti ẹnìyẹn. It does happen. A ti jẹ́ kí àwọn jàgùdà rule wa. And that is where we are right now. And is if we don't face the fact, power is not given. Power is taken. Power is not just taken. Power is taken by force. You have to take it by force. And the only reason I will explain to you how power makes sense. There's power in the number. Ìgbà tó ṣe EndSARS, there were powers that were on the street. But what did they do? They came out in the midnight and they bamboozled them. And then they said in the end of the day, nobody died. But at the end of the day, the government of Lagos came out and said they have to pay for 100 and something people that died in the toll gate. But you're looking at this initial statement they gave you.
Mr. Duke, round up so someone else can talk, please.
Yeah. No, so rather than, no, God, yeah, thank you.
I'm moderating. Round up.
But rather than castigating each other, I just wanted chairman to express what this guy was doing that was not right, that made us feel that, okay, you've blocked his account. Should we also block his account? All he said is he went to Ekiti. He did this. What exactly are the question that he asked that he made that I want you to invite African TV that made him an outcast right now?
He said if you want any question, you should go to his profile tomorrow. Planet, I be planet, I be platform.
Is that what he said?
Then he said he's not coming.
Is that what he said?
He's not coming. He said go to his planet tomorrow. Not planet, platform.
Oh my goodness. Oh my goodness. Okay, I'll leave that for now.
So next person should talk, please. Who is next?
I'll leave that. I'll leave that for now.
Rotimi, you can unmute and talk.
Hello, good morning, everybody. Good morning, everybody.
Mr. Jerry, please hold on.
MC Jerry.
You just came in. Let Rotimi speak, please, Mr.
Can you hold on?
Jerry.
Sorry. Madam Maris, thank you. You see, I asked Africa TV that question because I thought he was fighting for justice for Mohbad, but I was wrong. I listened to him on Papahano a few days ago. Papahano gave him the audience and everybody listened to him. From what he was saying, down in his tone, I could feel that he is bitter. But I don't know of his bitterness.
I mean, I'm the cause. I'm sorry. I am the cause of the bitterness. I am very sorry.
I don't know because it's not now the man
I am the cause. I caused it. I caused it. You know why I caused it?
the manner at which
Because I refused to speak to him again. And he didn't know where to yasi. Hence, he's been like a wandering spirit. But this is the thing. How can African TV, how can he go around castigating the 3 seconds video and your chat when the
Madam Maris, you are taking my chance.
Oh yeah, sorry. Oh yeah, sorry. Oh yeah, sorry.
You are going to where I'm going to, and that is why I have to stop you.
So you are asking why is he bitter? I'm telling you, I am the cause of his bitterness.
Yes, I listened to him.
And he has called me a shower that I dumped him for Yomi.
Everything.
Why you two dump you?
And I said Yomi is better looking.
He loved you.
And he want to be with you and you left him for you.
Now, I listened to him on Paparano.
Yomi is more handsome. Yomi ò ní kùn gbẹ̀ndugbẹ̀ndu.
You are taking my time, Madam Mary.
Ayọ̀mí nídìí náà tí ò bá ní kò nídìí.
Yomi ní mo like ìdí.
You are taking
Ah.
Supreme, you are still taking my time.
Oya, go for it.
All what he said is bitter and he analyzed Yomi all throughout. He tried to discourage us from a 3 seconds video, trying to distract us, telling us that that was a rubbish, it was blood, it was nothing could come out of it, and all of that. But Parano didn't allow most of us to challenge him anyway. But we all knew what was wrong with African TV that day. And I feel he's bitter today, and that bitterness is still coming out of him. At this moment, I fought him December on this same matter. December on Papariano. Madam Mary's, after January, we came to your platform. We didn't talk about it because I was mature enough not to repeat that. I apologized to him on behalf of him. He said I should repeat. I said, no, it has passed because it was this same issue we were dragging. And I was telling him, Yomi has put us forward. He has written petition. He said it was a love letter. I say, you, what is your own contribution? If Yomi have done this, let's leave it at that. It's not today he has started castigating Yomi. I don't know why he's bitter towards getting justice for Mohbad. Peter planted Apollo, Paul planted Peter water, or Peter planted Paul water. God gave increase. African TV, you need to repent at this moment if you are still fighting for justice. You are telling us that you are with Mama Mohbad at this moment. If you are with Mama Mohbad, definitely you are not fighting for justice. And Mr. Chairman, I listened to you. I wanted you to clear the air, which you have done. Baba, thank God you knew where African TV are taking you to, and you understand this whole fight from the beginning. Whatever it is, you have to refrain from African TV. And to me, I will be treating African TV as anti-justice as from today. For him telling us that he want police to investigate Yomi petition, I don't know what he's after. If he's fighting for justice or he's supporting the family not to get justice for Mohbad. I won't say that he's not wise enough, but I think something is wrong at this moment. He just needs to repent. I don't know the cause of his bitterness, but he needs to repent because there is no, I don't see any difference between Karimo and Africa TV at this moment right now. They are of the same feather as far as I'm concerned. Thank you, Madam Aries.
Thank you, Mr. Rotimi. Madam Harris, please.
Hold on, you just came. Hold on, hold on, please.
Okay.
You just came. Hold on, you mute. Thank you. Anybody, Rotisam, you want to speak? Temple or that? Mr. Jerry can unmute and speak.
Yes, I need to speak now, please. I need to speak now.
Mr. Jerry, I'm sorry. Before you speak, I have to apologize to you. I'm very, very sorry.
No problem. No problem. I understand.
All right, go ahead.
I understand. I am Yinka. My first statement goes to you. You are a strong woman.
She's sleeping. She's sleeping.
Yes, she may be sleeping, but this word goes to her. She is a strong woman.
Okay.
She went to the lion's den and came out alive. I watched everything she did on live stream and I quite appreciate it. So I say kudos to you for that job well done. That goes to Ayaminka. And let me now say this. Supreme, I was in your life some days ago and I promised you I was going to talk to Mr. Larry.
Ah,
But fortunately this night,
bàbá rẹ̀ bàbá rẹ̀.
I was in this life and I was highly disappointed in what I saw today. I least expect this Of mature people of your calibers doing this on a live stream. You don't need it. You don't need it. Now, African TV coming on this live stream to call you a fraud is a no-no. I'm still going to tell him that to his face. It's a no-no.
A fraud and a scammer.
I said it's a no-no.
A whole Miss Supreme.
I can't take it. Supreme, just listen. You all have tread the wrong path. Let me analyze this. You all tread the wrong path. This night made some things clearer to me. Someone was saying at the comment section during your live stream that African TV did not tell MC Jerry the whole truth. I'm getting some things more clearer tonight. You understand? Like I said, I've warned him to pull out of this Justice for Mohbad thing because it's becoming a whole bull of shit. Now, you all know who White is. This white man of a thing, you all know who he is. And yet, you guys still went ahead to synergy with him. To synergy with him on what ground? You know his aims and ambition, but yet you still went to have a rapport with him. What kind of impression are you creating for people that are supporting you in the justice for Mohbad? You are giving them a wrong impression about yourself. So the three of you, both you, Mr. Larry, Chairman, Supreme, three of you did the wrong thing by even interacting with whites over this, over matter.
But you know, if you're looking for, if you are a true investigator, you have to be able to penetrate.
What information do you want to get from him?
That's
Gee, hold on. You don't need anything to penetrate from what do I call it?
This one I want to say. If you want to catch a monkey, you behave like a monkey.
He's a traitor.
I think
Exactly.
You get so fine.
that is why all this conversation is going in between.
That is what I'm saying, ma. Now, you are saying you want to get that information, but the people behind the scene are seeing it from a different perspective. I've been monitoring the comment section all this while you guys were talking. The impression you are creating on people's mind is different from what you had in mind. Your intention may be clear. Your objective may be, how do I say it, may have a positive impact, but the impression you create on people's mind is wrong. You understand? You don't have any business with this guy at all. Now, Chairman said when he get there, he discovered that Mama Mohbad was there. And you know that Mama Mohbad and this white guy have something in common. Why do people have to allow all this anti-justice guy to come and bring your heads together? Don't you know they have aims? They have objective that okay, ṣàbí gbogbo yín lẹ́jọ́ ń jàjà yìí, ẹ má worry, tá bá ti lé orí yín papọ̀. You won't have focus anymore. And this is the area you guys are making mistake. Nobody is looking at it from that angle at all. Supreme, you've been doing perfectly well. Mr. Larry too have his own good side that he have done, but he has committed so many blunders in this regard. Chairman too has been doing good, but he has also committed blunders in this regard.
There's nothing African TV has done. Nothing.
Ma, I will prove it to you that no, ma.
The
Oh no, don't say that, ma. Don't say that. Everybody has put an impact. Just as Ayamika went to face the parliament in Abuja, some people were castigating him, castigating her. But we all know that she did good. So everybody have their good side, but you guys took a wrong path that almost sabotaged your good effort. I will tell you this candidly. Like I said, I will fear nobody. That's why I'm going to tell you the truth. Supreme, you've been doing perfectly well. You don't need to come on live stream and exchange words. Keep your words in your mind, in your body, in your mind. Keep it. Coming to exchange word is being childish. Even Mr. Larry coming to come and be exchanging words with you, yeah, you're fraud, and you are this, you are that. It's bullshit. It's bullshit. I can't take it. If I'm going to talk to him later today, I will tell him if this is what's going to part us, let everybody go their separate ways. I can't take this rubbish. I don't want to be in a place where there is chaos. I've mentioned this to you before. I want a place where if I advise you, let there be peace. For crying out loud, why are we doing this? We say we are looking for justice and we are here antagonizing each other over what? Something that is so flimsy that we can resolve within ourselves. And then you are coming out to come and be exposing yourself Open your eyes. I was reading the comment section one àṣírí tú. What is the àṣírí that he's doing? Just because of the impression you created to people, which is wrong. You all are matured, for crying out loud. Why do you have to be doing this on a live stream, for crying out loud? Eh?
No any other way, Mr.
Please, is there a way we can be able to put a stop to all this?
Jerry. There's no any other way it's going to be done.
Is there a way we can put a stop?
There's to because I am the cause of his predicament.
Supreme, Supreme, there should be a way, please.
Sir, hold on, sir.
Supreme, please, there should be a way.
You know, sir, because
This thing is escalating.
you know that the other day you were on my show, I told you there was really nothing. But the thing is, he cannot go about still castigating me and trying to obstruct Yomi. I have told him many times.
I have told you, ma. He's going to take the hold on, ma. I'm going to correct him on that. I'm going on his live stream today. I will tell the whole world and tell him that he had to put a stop.
I have told him many times. Let everybody, even the commenters that are commenting,
He had to put a stop to it. Me too, I'm not in support.
even the commenters that are commenting, and because I stop relating with him, he should be able to stand on his own.
I'm not in support at all.
In fact, we just wanted him.
Yeah, even if you do that, please, can you just hold your peace, Supreme? Can you hold your peace?
We okay, so hold on. I'm a grown woman. I'm in my mid 50s.
Yes, please.
Listen, we told him, okay, after the decision was made to cut him off, I said, let me see, let him go and handle Ekiti. I wrote the petition to Ekiti. The letter to the AG and the appreciation letter, AG, Attorney General of Ekiti.
AIG. Okay, Attorney General. Okay.
Somebody is echoing.
Go ahead.
It's already written already. Then the one to appreciate the Oba and two prayers. We only have two prayers in those. It has,
Jerry, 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 turn off your Bluetooth or something. Turn it off.
My
yeah, you are echoing.
It's echoing.
Mute, please, Jerry. He has absolutely, there was no Baba Mohbad or anything in the letter. Nothing. Why will you leave Lagos to go and tell Oba of Ekiti to call Baba Mohbad to stop scamming the public? To tell Baba Mohbad to come and bury his son? What is the concern? What can ó kàn mú iṣẹ́ yẹn ó dẹ̀ bàjẹ́? He does not know how much it cost. The Ekiti went, the letter we carried through DHL. Ask him how much. He didn't know. In fact, the person that paid for it, go, I'm supposed to refund her. I have not refunded her her money. She was like, no, let that be my own contribution to justice for Mohbad. I said, no, that wasn't the agreement. We still need to pay you. We still need to pay you. That is it. That is what happened. And he went there. You can see what he did. It was so embarrassing. Just went there. Oh yeah, Oba, go and call your son, oh, to go and bury his son, to stop scamming the public. Why? I have told him, leave Baba Mohbad alone. Leave. I was so happy we did not need Baba Mohbad to do anything. We can easily do it through the NGOs. In fact, that's Ekiti gone. I almost did. We wanted someone else to go and represent when he started. All the time we be castigating. He put a text message. There was where they put Liam's picture one day, where Larry went and wrote the most bastard child of Nigeria. Why? Why? Why will you do such a thing like that? For a little boy, the most bastard child of Nigeria, or whichever. I screenshotted it. I sent it to him. Why will you do such a thing at your age? Don't mommy me. I can do what I want. An NGO, you that's supposed to be fighting for kids, you that's supposed to be fighting for the right cause.
Thank you. Thank you, Supreme.
Why will you do such a thing?
Supreme, can I just round off, please?
That Sherry, that was one of the reasons why I fell out with him.
Yes. Can I round off, please?
Another time, I saw him on Karimo's platform.
Can I round off, please?
No, MC, sorry, I just need to
Go ahead.
Jerry, MC Jerry, I do
say a word before you go on.
Can I round up, please?
not want to interrupt. I do not want to interrupt. I want you to finish your submission. That's why I'm waiting. I'm patiently waiting.
That's why I want Supreme to hold on, please. Supreme, can I beg you for something, please?
Okay.
I'm the cause of his punishment.
Supreme, are you with me?
Just because I blocked him ló fi ń ṣe rádaràdá káàkiri.
Supreme, are you with me? I want to beg you. I don't want any submission anymore. Supreme, can I? Ṣé mo lè tọrọ nǹkan kan lọ́wọ́ yín?
For is how to resolve this situation. I'm still going on that. Even if everybody wants to walk away differently, we should resolve the situation.
Rotesam, I'm sorry, Richie. On Supreme Matter, have we? Oh, if I say this now, okay. Let me douse that.
No, say what you have to say.
À sọ ọ̀rọ̀ ẹ̀yìn sí ni.
Because you know what's happening. It's like a sleeping dog. You I don't see yellow yellow tenure. This is the way I'm looking at this thing. If you try to calm that situation, I've been thinking about so many things. How to just let this thing die down.
And that's Rotes, yes, Rotesam. That's what I'm saying.
No, I mean, there's nothing much. If it just, I mean, why actually came up was is just to
These are we everybody is adults. There are ways things can be resolved under. I don't want to use the word underground because that word has been bastardly utilized. Can be done behind the scene. Okay, that's what I believe. Yeah, African TV calling her. I didn't really subscribe to that. It's scam and fraud. That one I was shocked on that. But thank God she was there to defend herself and she did that, and that was it. What I'm saying is we're all adults. Tí ọ̀rọ̀ ò bá yéra wọn.
Chairman, you know what pains me about that statement? Let me tell you this. I'm saying it right now. What pains me about that statement is not that this lady has been trying really, really hard to make you relevant.
And before thing, and so you should know that something has gone south between them.
So she doesn't deserve that statement. That exactly. I'm still telling you, if something don't gone south, have you find Supreme talking about African TV on different platform? Ah, ẹ jẹ́ fọ̀rọ̀ dúró ara rò náà, báyìí èèyàn ṣọmọ èèyàn ṣọmọdé náà.
Alẹ́ yìí náà ni, alẹ́ yìí náà ló ṣẹlẹ̀.
That's what I'm saying.
Alẹ́ yìí náà ni.
Because the way African TV spoke to her, and you know the kind of person she is, she will react to whatever you say.
In fact, ṣe carry me Supreme and Talẹ́ni kẹta náà, Duke, I think Duke, àwọn mẹ́ta ló kó pọ̀.
I was listening.
Aha, so mine is that ìkọ̀kan lèèyàn náà máa mọ oníkálukú, but once
No, listen, listen. African TV should know the kind of person Supreme is. She can kind of very transparent, and if you give it to her, she'll give it back to you. You know how to manage people. You know how to go back and just reverse back a little bit. Take a cold step, a cold shower. Can you stand Supreme in water? Water? Start arguing? Is that how dirty you want to go? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó nǹkan sọ pé stop this thing, stop this thing,
let them,
and let's find a way. Let's find a way out.
it can be resolved.
Chairman, Chairman, before you came to Justice for Mohbad, King White and Africa TV, well, already they are the first person to start this.
Yeah, it can be resolved. Yes, sir. Ah, okay.
Later you came in. You should look at those people for defending themselves. Bóyá máa ṣẹlẹ̀ bóyá ok báyìí ṣẹlẹ̀ sí ẹ má gbàgbé Africa TV tó ti lọ sọ́dọ̀ àwọn Wùmí. Ẹ gbàgbé ẹ̀, mo kàn fẹ́ kó yé yín ni ó ti wà lọ́dọ̀ wọn already, kò sí lórí Justice for Mohbad lọ́dọ̀ bàbá mọ́. So yeah, that's the right thing I have to tell you today. Ó ti pẹ̀lú wọn yẹn dẹ̀rẹ́kẹ̀ yẹn fẹ́ kúrò bẹ́ẹ̀. Wọn ò fẹ́ ká ní justice ni, but because both of them knew what wọ́n mọ̀ wọ́n gbà tí Mohbad kú. Wọ́n mọ̀, wọn kò fẹ́, wọn ò fẹ́ ká mọ̀ anything ni. Wọ́n fẹ́ daba everything. You don't need to tell, you don't need to Supreme Ayo Lady, you should have to talk to Supreme Ayo Lady personally pé this person you are going, you are using is this thing, so it's different.
You know that.
Not on the platform. Look at a lot of people are screaming.
Chairman, in politics, in politics, is this the way to go?
Ìyẹn ló máa tún gbé jáde lọ́la, ń sìn wọn máa sọ.
You know, and do you know the truth of the matter?
No.
Mo fẹ́ lè sọ pé it is Supreme because I knew Supreme bankrolled Ekiti. So it was from there I decided like
This is her. This is her spontaneously working behind the scene just to make African TV relevant.
it. So that is where I now felt like, okay, I think these guys are that these guys are back.
I mean, it's very painful when I heard all this kind of statement.
Okay, everything is normal. Okay, between them. Okay, no problem. Yeah, let me give him a call or stuff like that. So, but it is what it is. But my own is this, that if there are issues, there are ways we can resolve this matter. Ká dẹ̀ gbọ́ra wa yé.
Chairman, just to correct before FTV says it, Supreme did not bankroll Ekiti. She had all the plans and everything.
Supreme did not bankroll it.
We were going to do, but we had, because when we found out that the stuff was not registered, we asked him to pause
Oh, wait, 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 wait.
so that we could finalize. That's what Supreme was saying, was trying to finalize his registration.
No, hold on, hold on. The Ekiti movement, the actual movement, Supreme was not involved.
We, as in the movement that day, going to visit all the paparazzi. What we said was, oh yeah, the letter has been sent already.
Oba, yes,
But when we found out it was not registered, we just said, hold on, let's finalize your papers and we'll go on again.
yes. Okay, so now going.
Then he said he was going to go ahead. Then
Is that too much to ask for?
Oh, okay.
Is that too much to ask for?
Hold on. Now, so with you stopping, hold on. He now still went ahead on his own.
he said it was because they've called him already, now went ahead on his own. And then we just found out you moderating on Thunder Fire, like, okay.
Ah, okay.
We just said, just give the Oba letter and
No, I think we were just on Thunderfire that day. We were just there on that. Who came up? Oh, somebody.
Yeah, and we were supporting him. I never knew this.
You were there, so somebody was streaming, and I was just doing interpretation.
Yeah.
That's all. I was involved because I was,
No, it's good what you did. It's good what you did.
my thinking was that Supreme bankrolled everything.
Exactly. Support. And you offered the support.
Exactly, that Supreme bankrolled everything, and that's why we all gave support on that. Everybody, we were doing hey, hey, hey.
Can you imagine?
So Supreme, that was my thought that Supreme bankrolled that Ekiti. Okay, so I never knew that you guys are pulled out. Hold on, please. Hold on, please. Now it's getting clearer. All right.
Òun ni.
Olóṣì yóò dẹ̀ bọ́ta sọ́rí tí gbogbo wọn sọ pé ó gbọ́mọ dání lọ, ṣebí torí tiẹ̀ ní pé àkáwọn má tún jí padà wá sí Lẹ́kí mọ́, táwọn bá ti ṣe tán láàárọ̀, káwọn kàn lọ sọ́dọ̀ mọ́mì, káwọn sùn, káwọn tún tí kílẹ̀ bá dẹ̀ ti mọ́ couple of hours, káwọn gbéra, káwọn máa lọ rajà ẹni bí.
Kò rántí yẹn mọ́. Kò lè sọ yẹn mọ́.
Àtọjọ́ tí gbogbo wọn ti sọ pé báwo ló ṣe gbọ́mọ ọdún mẹ́rin nìkan, ọmọ oṣù 5 lọ sí Ìkòròdú kíní kan, ìyá ẹ̀ yóò bọ́ síta rí kó defend pé òun lọmọ yẹn fẹ́ wá ṣe ẹ̀pù fún.
Ọpọlọ bọ́sẹ̀ ti kú gbà yẹn.
Yeah, she's overdoing it. You're overdoing it.
Gbogbo abiyamọ, ẹ máa gbàdúrà kọ́lọ́ má jà síléyà.
Àmì o, aláwọ̀ àmì.
Àṣejù tí wàá fẹ́ pọ̀ lọ́rọ̀ ẹ̀. Wàá dèdè everyday Mọ́wùmí ẹ òun bá ti mọ̀ òun tá lòun ti mọ̀ pẹ̀lú Joseph Aloba.
Ẹ
Kí ló fẹ́ ṣe fún Ọmọ́wùmí? Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. You are just talking ni.
Èmi ò tiẹ̀ mọ nǹkan tí bọ́sẹ̀ ń fi rẹ̀ pé àti Jósí o.
Òòkan ní mọ́lẹ̀ òòkan
Kò sí nǹkan
Àti Josie
ní mọ́lẹ̀
kan tó máa ṣẹlẹ̀.
gangan, who is Josie?
Abọ́sẹ̀dé lọ.